PDP àti APC kọlu ara wọn ní Ìbàdàn, òkú mẹ́ta sùn. Èèyàn mẹ́ta ti pàdánù ẹ̀mí wọn lásìkò tí ẹgbẹ́ òṣèlú APC àti PDP kọjú ìjà sí ara wọn nípìnlẹ̀ Ọ̀yọ́. Agbègbè Ilé Tuntun ní ìlú Ìbàdàn ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gbogbo agbègbè náà ló dákẹ́ rọ́rọ́ lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbúròó ìbọn ní kíkankíkan tí ọ̀rọ̀ sì di ẹni orí yọ ó dilé. Oṣojúmikòró kan tó sọ fún àwọn oníròyìn ṣàlàyé pé òkú mẹ́ta tó kú náà wọ́n ti gbé wọn lọ sí ilé ìgbókùúsí. Bákan náà ni wọ́n ní àsìkò tí ẹgbẹ́ òṣèlú APC ń ṣe ìpàdé lọ́wọ́ ní ọ́fíìsì wọn tó wà ní ìyànà kóòtù Ilé Tuntun ní Ìbàdàn ni àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú PDP ń kọjá ní agbègbè náà. Lẹ́yìn náà ni ìjà bẹ́ sílẹ̀ tí wọ́n sì fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú PDP pé àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn ènìyàn àwọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà láti fi ìdí òtítọ́ múlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kí àlàáfíà kó sì lè jọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard.